Ó ní kí èròǹgbà tiwa ó papọ̀ mọ́ tìrí Ọlọ́run. Ṣé wa Abdulkadir wọn ní wà amúrí bí amúríláì in qulta kun yakun fakullu bí amúríláì fakun bí qudrati. Èròǹgbà wa papọ̀ mọ́ tọ́lọ́run pé a pàdé bí lọ́sẹ̀ òní, Ọlọ́run sì bá a sí, alhamdulilayi. Ẹ̀rí ohun tá a ní lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé àánú Ọlọ́run yóò kárí gbogbo wa o, àánú Ọlọ́run yóò kárí gbogbo wa o, àánú Ọlọ́run yóò kárí gbogbo wa. Báwa gba ṣíṣe ìfẹ́ wa síra wa lẹ́mìí yóò gba títò. Ìjọba wa nípínlẹ̀ Ọ̀yọ́, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe dáadáa fún wa púpọ̀. Ọ̀yọ́ ṣiṣẹ́yìn, ẹ bá wa ṣe. Ìṣẹ́yìn sọ̀yọ́, ẹ bá wa ṣe. Ẹ tún bá wa la ọ̀nà tuntun sí Ògbómọ̀ṣọ́ ṣiṣẹ́yìn. Àdúpẹ́ àwọn rírì rẹ̀ lọ́dọ̀ yìí. Lọ́mọ sábà wa yóò tì yín bàtà yín náà bá a ṣe wá pọ̀ tó yìí. Àánú Ọlọ́run yóò kárí gbogbo wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalam ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Àmín. Bàbá wa kan chairman Ògbómọ̀ṣọ́ zone.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé. A dúpẹ́ fún àánú tí a rí gbà ní àkókò bíi eléyìí. A dúpẹ́ fún oore tó ṣe wá ní ìlú Ògbómọ̀ṣọ́ nípa ojú ọ̀nà Bàkótẹ̀ Ìsẹ́yìn Ògbómọ̀ṣọ́ road. A dúpẹ́ fún ìran tó dára tó fún gómìnà wa. A dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ iṣẹ́ náà torí pé a kò rí ọ̀wọ́ ẹtì ò bá. Olúwa, gba ọpẹ́ wa. Àṣà kọ́ pé ẹnikẹ́ni ò lè rí nǹkan gbà láyé àfi tó bá yọ̀ǹda láti òkè. A mọ̀ pé wọ́n lọ yọ̀ǹda ojú ọ̀nà yìí, a mọ̀ lóore. A dúpẹ́ pé máa wọ́n ń construct ọ̀nà yìí pé wàhálà ò ṣẹlẹ̀, ibi ò ṣẹlẹ̀, òjò gbé àwọn ẹ̀mí mì. Olúwa, gba ọpẹ́ wa fún ìrìn àjò àánú tó tún yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan lónìí láti wà níbí, àtàwọn tí ń mọ̀ pé wọ́n sì dé bá wa láyọ̀ àtàlàáfíà. Ògo ni forúkọ rẹ. Àwa gbàdúrà fi iṣẹ́ náà lé ọ lọ́wọ́. Òun dá ṣe lónìí, bàbá, ẹ darapọ̀ mọ́ wa. Àwọn tó ń rìnrìn àjò bọ̀, ìrìn àjò àánú wa fi fún wa. A gbàdúrà pé ètò yìí yóò kẹsẹ̀ jáde lónìí, kò ní dàrú, ọ̀nà yóò sì pé wa, yóò tọ́jọ́. A tún gbàdúrà fún gómìnà wa lẹ́ẹ̀kan sí pé àwọn ìran tọ́dá tọ́dá tó fún wa, Olúwa máa fún wa lágbára àti múṣẹ. A gbàdúrà fún ìlú wa Ògbómọ̀ṣọ́, yóò tẹ̀síwájú. Orílẹ̀-èdè Nàìjíríà náà, àlàáfíà yóò jọba. Èròǹgbà rere tí ìjọba ní fún wa gbogbo yóò wá sí mọ́ṣẹ́. Gbogbo ọkàn tó wà níbí lónìí, àbálẹ̀ wa láyé o. Ohun ayọ̀ láti máa ṣe fúnra wa. Bẹ́ẹ̀ ni kó rí. A gbàdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ jẹ́ kí bàbá wa Àràbá ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ẹ lárọ̀, ẹ lárọ̀, ẹ lárọ̀, ẹ lárọ̀ ó, sọ̀kalẹ̀ wá tún lé ayé ṣe, ẹ lárọ̀ ó. Ifá, ìwọ lọ́ba tó tóbi àró, ìwọ lọ́ba rẹ̀rẹ̀ bí òsùn, ìwọ lòṣùpá tinú òkun làwá o, àtàyè rọ̀bì àgbò. Ẹ lárọ̀, ẹ lárọ̀, ẹ lárọ̀, ẹ lárọ̀ ó, sọ̀kalẹ̀ wá tún lé ayé ṣe, ẹ lárọ̀ o. Olódùmarè, ẹ rọ̀ wá o. Olódùmarè, ẹ rọ̀ wá. Olódùmarè, ẹ rọ̀ wá o. Ohun tí a ṣe lénìí, Olódùmarè á fi tilé síwájú o. Gbogbo tá a fẹ́ ṣe bí ìbà ìlénìí, Olódùmarè, ẹ bá ní lọ́wọ́ sí i.
Àṣẹ.
Ibi ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ níbí.
Àṣẹ.
Òye ojú, òye inú, ẹ má jẹ́ kó kọ ẹnì kọ̀ọ̀kan nínú wa níbí. Olódùmarè á fi ọjọ́ òní á fi lé yín lọ́wọ́, àti ẹni tí ó wá síbí, àtẹni tí ń bọ̀ lójú ọ̀nà, àtẹni tó ti débí, ibi ẹ má jẹ́ kó bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan.
Àṣẹ.
Gbogbo àtà bá parí ètò ìta máa lọ, Olódùmarè, ẹ má jẹ́ kí ó bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan.
Àṣẹ.
Ìka wá mi ìṣe má jẹ́ ká yọ ọ̀nà sí gómìnà wa ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìníà Ṣèyí Mákindé, àfi wọ́n lé Olódùmarè, àfi wọ́n lé ọ lọ́wọ́. Ibi má jẹ́ kó bá wọn o.
Àṣẹ.
Lórí ètí wọ́n ṣe yìí, má jẹ́ kó hun wọn.
Àṣẹ.
Gbogbo àdáwọ́lé wọn, èrè nìkan máa já sí.
Àṣẹ.
Adúpẹ́ ní ọwọ́ ọba wa Ghandi Afọlábí Ọláoyè Ọládùnní Òrùmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o. Ìgbà wọn ìgbà ọ̀tún ní tí olóyìnbó pè ní new dawn. A sì gbàgbọ́ pé ìgbà wọn bí tí ń dùn yìí, bẹ́ẹ̀ náà ni ọmọ dùn lọ.
Àṣẹ.
Ìgbà náà kò ní bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo olóyè náà la kí o. Olódùmarè yóò bá wa ṣe o.
Àṣẹ.
Gbogbo ń táwa ṣe ń bì lónìí tó bá dàpọ̀ mọ́ ẹ̀ṣẹ̀, Olódùmarè kó dárí ẹ̀ṣẹ̀ yẹn wá o.
Àṣẹ.
Ìfá ní àkókò ní forí gbẹ́dọ́. Gbogbo lọ́balọ́ba náà la kí pátápátá.
Àkókò ní forí gbẹ́dó
Àkókò ní forí gbẹ́dó ní fáfúngúnugún.
Tí ó dáràn ọba àjàláyé.
Tí ó dáràn ọba àjàláyé.
Àkókò ní forí gbẹ́dó.
Àkókò ní forí gbẹ́dó.
Adífá fún gúnugún.
Adífá fún igúnnugún.
Tí ó dáràn ọba àjà níwà Ọba àjàláyé.
Tí ó dáràn ọba àjà níwà rán. Ọba àjàláyé.
Foríjì wá o.
Foríjì wá o.
Àtijáwé oríjì.
Ajáwé oríjì.
Ọba àjà lọ́run.
Ọba àjà lọ́run.
Foríjì wá o.
Foríjì wá o.
Àtijáwé oríjì.
Àtijáwé
Gbogbo tá a bá ṣe níbí lónìí, èyí tó lè dàpọ̀ mọ́ ẹ̀ṣẹ̀ tí ó fi lè dá gbogbo oore tí à ń tọrọ dúró, Olódùmarè kó forí ẹ̀ṣẹ̀ wa jì wá o. Ẹnì kọ̀ọ̀kan àdé ṣubú o. Ojú ọ̀nà yìí, ojú ọ̀nà rẹ̀ ni ọjà sí. Gbogbo ẹni tí ó máa tọ̀, àdé ṣubú ẹ̀mí ń bẹ̀, àdé ṣubú ara ń bẹ̀. Lágbára Olódùmarè, bẹ́ẹ̀ ni ó ṣe máa rí. Ifá ní bíná bá pọ́ lọ́dọ̀ọ́wọ́ fínáfíná.
Bíná bá pọ́ dọ́wọ́ fínáfíná.
Ó ọ̀ràn mọ́ dọ́wọ́ Olódùmarè.
Ó ọ̀ràn mọ́ dọ́wọ́ Olódùmarè.
Agbáfárìnà ká.
Akọ́fárìnà ká.
Níjọ́ tí ń lọ ògún gbogbo.
Níjọ́ tí ń lọ ògún Wọ́n láyán yan.
Wọ́n láyán yan. Wọ́n lè rà ó rà.
Wọ́n lè rà ó rà.
Wọ́n lẹ́ni táyán bá yán.
Wọ́n lẹ́ni táyán bá yán.
Inú kú sígbó onígbó.
Kú sígbó Ẹni tí rà bá rà.
Ẹni tí rà bá rà. Ẹni sùn síjù ọlọ́tẹ̀.
Ẹni sùn síjù Ayé yẹn máa Ìrẹ́ ọmọ Oòrùn bá lọ láàárọ̀ Ilé bàbá rẹ̀ ní bọ́ sí
Ayé yẹn máa ké. Ìrẹ́ ọmọ Ọ̀rúnmìlà. Oòrùn bá lọ láàárọ̀ kùtùkùtù. Ilé bàbá rẹ̀ ní bọ́ sí lọ́jọ́ alẹ́. Àárín yìí ní gbogbo ọmọ rẹ̀ lójú ọ̀nà yìí o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o. Ifá ní tó ń tolúwo.
Tó ní tolúwo.
Tòfẹ́ ń tolùgbọ̀nà.
Bẹ́ẹ̀ ni tolùgbọ̀nà.
Ọ̀rọ̀ táwọn bá sọ ní àdìgbò.
Ọ̀rọ̀ táwọn bá sọ ní Ọba dogun ọdún Arúgbó lé wọ́n Àfẹ́wọ́ orí kokoko.
Ọba dogun ọdún kàṣà ìṣẹ́. Arúgbó olé ni wọ́n ṣe fá fún. Àfẹ́wọ́ orí kokoko. Níjọ́ tí ń lọ jẹ dìbò mẹ́kùn. Kò ní tí ó rà ń bẹ̀. Kò ní tí ó tà ń bẹ̀. Nítorí ìwà àbá. Nítorí ìwà àṣẹ ní fi lọ. Arúgbó ni wọ́n lọ lóṣó. Ó lóun ò lóṣó. Wọ́n lọ lájẹ́. Ó lóun ò lájẹ́. Wọ́n láfọ̀ṣẹ́ lawó ní. Àwẹ̀ lóṣó. Àwẹ̀ lájẹ́. Ìgbà ìlà kò kọ́ dájá. Ẹni ó ti sùn kó dìde. Gbogbo àgbà àti àrọ̀ ọ̀rọ̀ mọ́ o. Yóò rí bẹ́ẹ̀, yọ̀sẹ̀ bẹ́ẹ̀ o.
Àṣẹ òrìṣà lẹ́nu mi o, àṣẹ òrìṣà lẹ́nu mi. Èyí tí mo bá mọ̀mọ́ wí ó ní ó mọ̀lẹ̀ ọgbà. Àṣà o, àṣẹ òrìṣà lẹ́nu mi.
Ẹ̀yin, àwọn àgbẹ̀ ti mú Honorable Wàsíù Ọlátúbọ̀sún náà wọ ilédì lọ.
Gbogbo nǹkan ni Dr. Wasiu Ọlátúbọ̀sún lè miss ní program.
Kò lè mísì ṣẹṣe.
Wọ́n ṣàdéjẹ lọ́wọ́ ṣàdìde ni. Ẹgbẹ́ campaign làwa ti mọ̀ pé wọ́n ti wọ lédì, wọ́n tẹ̀ wọ́n nífá.
Mọ́mọ́ táṣìírí pọ̀ mọ́ ìyá alágbo.
Ah, ṣeun. Ẹgbẹ́ òrè yóò ṣe àjọmọ̀ ìyá alágbo tí ò ní.
Àní ọmọ sọ bẹ́ẹ̀.
Èmi ò sọ. Sẹ́lẹ̀ ìná sọ.
Pé kí ni?
Ẹgbẹ́ ọmọ ìyá kan nìṣe.
Ẹ kò sí network bí.
Dr. Wasiu Ọlátúbọ̀sún, ẹkúṣẹ́ o. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ mọ bí wọ́n wà, kọ́sàjà àwọn bàbá wa bẹ̀rẹ̀ ètò. Wọ́n mọ̀ sáré bọ̀ ni.
Ebo orí pé lẹ́ẹ̀kan gbogbo ẹ̀ tún dẹdẹ bí aró.
Iná lọ sí lẹ́yìn bẹ́ẹ̀ yẹn.
Kí ni wọ́n lọ ṣe?
Dókítà, ẹkúṣẹ́ o.
Sáà lè sọ pé wọn ò jó orí yọmí lẹ́nu.
Ẹ̀yin lẹ́tì mi sọ̀rọ̀ ẹ̀ tún mọ̀ sí ebi ìtẹ́ ẹ̀kọ́ mi mọ̀ ń sọ.
Pé kí ni?
Dókítà, ẹ ṣé o.
Ẹ ṣé òde.
Ẹ ṣé o.
Àmọ́ rírì yín o. Lásán lèèyàn ń lọ tí ń kú fìlàfìlà.
Níjọ́ wọn lọ múra mo níbò náà ṣèṣe náà báyìí. Wọ́n láwọn ọkọ̀ ni.
Ẹ̀rọ ẹ̀bí ọmọ pé wọ́n kí ni aṣọ tí wọ́n máa wọ̀ sí ọba ti dé múra yẹn náà.
Àbẹ́ ìlẹ́pọ̀ wọn kẹ́ tó yá mi wọ́n tó ní.
Aṣọ tí ò ṣe é wọ àwọ̀tẹ́lẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́.
Wọ́n ní àwọn àkànṣe ọ̀rọ̀ ó ní a máa gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n dákun kí á tó bẹ̀rẹ̀ sí ní gbọ́. Níbi tí a wà yìí, lára àwọn ọmọlé aṣojúṣòfin l'Àbújá, members of the House of Representatives, mo ti ṣe àfihàn àwọn kan lẹ́ẹ̀kan. Lára àwọn tí mo ṣe àfihàn ní Skimẹ̀, Honorable Akeem Adéyẹmí láti gbogbo Ọ̀yọ́, Honorable Stanley Oríyọmí.
Sá kí wọ́n lọ bẹ̀rù.
Náà lọ.
Ẹ ṣeun. Bàbá wa tí wọ́n jẹ́ alága ìgbìmọ̀ àwọn àgbààgbà ní inú ìṣèjọba tá a wà yìí, bàbá wa Olóyè Sàká Balógun, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ báyìí. Ẹ dákun, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Àtẹ́wọ́ bàbá rú o.
Àtẹ́wọ́ bàbá rù.
Kò tiẹ̀ wá jẹ́ pé l'Ógbómọ̀ṣọ́ ni ó ti á rù.
Ẹ dákẹ́wọ́ bàbá sara, ẹ dákun o.
Ṣé torí pé ọ̀sán ti bá àwọn èèyàn tí ìjọka àjọka sí aládé kábíyèsí.
A tún mú kọ yẹn.
Àwọn ọmọ ọkọ yẹn gan. Orúkọ kábíyèsí yẹn ń bẹ́lẹ̀, òpin tún bẹ́lẹ̀, kábíyèsí olùkọ́ wà kalẹ̀, bàbá wa kábíyèsí sọ̀hún gangan rètí akẹ́kọ̀ọ́. Ẹ má bínú ọjà yìí.
Senior man.
A kú àjọyọ̀ o, kábíyèsí o, gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀, mo kí yín o, orí bá yín o. Ọlọ́run jẹ́ á máa rí dáadáa báyìí ṣe o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Níjó òní náà ni àwa ní kábẹ̀rẹ̀ mo sì máa ṣe. Ọlọ́run tún ní kó sojú ẹ̀mí wa wí pé wọ́n parí ẹ̀, wọ́n tún ní àwọn ó sì bá ṣe máa lò. A dúpẹ́ o. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú, àwọn òṣìṣẹ́ ìjọba ńláńlá, àwọn olùdarí, inú mi dùn ọ̀pọ̀ lónìí. Ó tiẹ̀ jẹ́ wípé ibí náà ni ẹ ti sọ fún mi pé èmi náà sọ̀rọ̀ pé ká kí ìjọba Ọ̀yọ́ State pé ó kú oríire àṣeyọrí, inú mi dùn. Ṣé ẹ mọ̀ pé ẹ bá ti jẹ́ olùkọ́ni, nǹkan kan ò lè bá lójijì. Tí wọ́n bá ti gbé tíṣà síbì kan, bọ́ bá ti débẹ̀ náà yóò máa sọ kò sí gbọ́dọ̀ sí wí, kò sì ní sì wí, Ọlọ́run ní já sí wí o, àní sì sọ o. Bá a ṣe wá bá àgbàdúrà tó náà, Ọlọ́run sì ní jẹ́ àkúrọ́ o. Èyí tó wájú òótọ́ làwọn sọ pé a tún ní àǹfààní, a tún ṣí ọ̀nà tó jẹ́ pé kò sí kankan bẹ̀ tẹ́lẹ̀. Omi ò pé wọ́n fẹ́ lójú, omi ò pé wọ́n tó ṣe, omi ò wí pé wọ́n dọ̀dà sí eléyìí. Sábó títì ni wọn ò tí wọn ò tẹ wọ́n lágbó, wọ́n sì gbẹ títì bẹ̀ ni kò sí bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó sì wá gùn débi pé 76.6. Nítorí náà, a kí ìjọba Ọ̀yọ́, a lù wọ́n lẹ́nu pé wọ́n ṣe é pọ̀. Ọlọ́wọ́ máa fún wa ṣe o. Èyí tó jọ mí lójú nípa ọ̀rọ̀ ìjọba Ọ̀yọ́ à ń ṣe títì ni pé kì í kàn ṣe pé ẹ lọ láti síbẹ̀ ká lè rí nǹkan tá a pè é ńkọ́, kì í ṣe ti Ṣèyí Mákindé. Òun gan bí ẹ ṣe ń bẹ́ bí wọ́n mọ̀ pé bí bá ti rí ní sọ ìní parọ́. Àwọn míì wọ́n á ṣe títì tẹ́ pé bí ẹ ṣe ń ṣe lọ bá wọn bá dé ìwà ìpinnu náà, ó ti túká, ó ti túká ní ìbẹ̀rẹ̀ ní báyìí. Eléyìí ìṣèlú ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ rẹ̀ ó tó rí parí ẹ̀. Ọlọ́run jà ló pẹ́ o. Àwọn kan ti pé àwọn ó ṣe state, àwọn ó ṣe gbogbo ẹ̀. Tó ìyún ọ̀kan èmi nítorí wípé ọ̀kan mi nítorí pé àgbà ẹgbẹ́ nínú ìjọba tí ń ṣe ìjọba ètò ìjọba Ọ̀yọ́ State mi èé ṣe gómìnà, kì í ṣe gbákejì, kò sí gbákẹta, kò sí gbákẹrin, kò sí kọmíṣánná. Torí àwọn ni wọ́n lè sọ ta ni ó ní estate, ta ni ò ní estate. Ṣùgbọ́n ẹni tí ó bá gba nǹkan níbẹ̀ ń kọ́ gbàgbé pé kọ́ má gbàgbé wípé àwọn tí wọ́n nílẹ̀ bíjọba gan gbà kò ní gbà lọ́wọ́ wọn lásán o. Ẹ má gbé torí pé a gbé ìbò afẹ́ ìbò ajẹ́sọ̀bíọ̀, ẹ má débẹ̀ o, torí àwọn kan wọ́n máa ń wọn òfurufú wọn nílé àwọn náà ni.
Bàbá o.
Bẹ́ẹ̀ ni àwọn kan àjọ lọ Saudi, wọ́n sì ní àwọn ọmọ wọn ilẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní láti wà wọ́n ní gbogbo tí bá ti jẹ́ ilẹ̀ àti òfurufú àti ojú omi, àwọn náà làwọn ní. Tí a máa mú ọ ní ìbáyìí, wọ́n ò ní bí ọ léèrè bí ó ti wá. Èyí tí ó wá sọ́kàn mi láti sọ jù lórí ọ̀rọ̀ títì Ògbómọ̀ṣọ́ Fákótẹ̀ Ìṣẹ́yìn ni wípé gbogbo nǹkan dáadáa báyìí, Ọlọ́run jẹ́ kí a máa rí wí dáadáa mẹ́. Inú mi sì dùn pé bó ṣe sọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ yìí, mo mọ̀ pé Kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ́gẹ́ wọ́n wà lẹ̀. Kì í ṣe pé wọ́n kàn ń sọ tí ó wù mí, ẹni tí oyin tí gbogbo Ògbómọ̀ṣọ́ jọ gbà ni mo fẹ́ sọ yìí. Nígbà tí ọ̀rọ̀ LAUTECH dé tó di pé a dá Faculty of Agric sí padà sí Ìṣẹ́yìn, ó mú awuyewuye lọ́wọ́. Kò sẹ́ni tí wọ́n sọ pé wọ́n fẹ́ mú kankan nínú tí ó ti ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tí ó wí pé ó tó tẹ́ lọ́rùn, ṣùgbọ́n nígbà tá a gbọ́ àlàyé lórí ẹ̀, tá a sì mọ bí ó ṣe bẹ̀rẹ̀, kì í ṣèjọba Ṣèyí lọ́dámọ̀ràn rẹ̀ pé yóò wáyé. Bọ́lá ṣe lọ́rọ̀ orí lórí ọ̀tọ̀ ni àwa tá a wà ń bẹ̀ ńgbà tí wọ́n dámọ̀ràn rẹ̀, Ògbómọ̀ṣọ́ náà ni. Kì í ṣe pé Ìṣẹ́yìn lọ́lọ́ bẹ lọ́ba bẹ̀ wá pé dàpọ̀ ẹ̀dá ní tí wọ́n sì wí gbà náà ni pé ẹnìkan yìí jẹ kílẹ̀ ọ̀fẹ́. Torí náà àwọn colleges kan yóò gbòò ní LAUTECH, yóò lọ sí Òkè Ògùn. Àwọn láì tí ì dé àti Ṣakí àti Ṣẹ́yìn àti Èrúwà ní Ìbàràpá, gbogbo wọn yẹn ń lù pé ọ̀rọ̀ wa ní ọ̀jẹ̀. Àmọ́ tá a fi sànjọ́ náà, Ọlọ́run ní kò lè mú, torí ìbò ń bọ̀ nìmọ̀ràn náà fi wáyé. Nígbà tá a dìbò, àfẹ̀yìn wọn lẹ̀, ṣùgbọ́n àkọọ́lẹ̀ tá a ti kọ́ bẹ̀ pé a gbé kọ́lẹ́ẹ̀jì, á pè wọ́n gbẹ́rọ̀lẹ́, kò kó ònú ìwé tá a kọ́ sí. Ẹlòmíì tó wá dé tó rí ìwé òun tó wá ní à kí ni wọ́n sì dá lóòótọ́ o. Àwa wá fi àdákọ́rí adé rárá, kò sí ti jẹ bẹ́ẹ̀ ẹ̀hẹ́n. Ṣùgbọ́n gbà tí a rí i pé kò sí nǹkan kan tá a lè ṣe ju pé ká fara mọ́ lọ, torí ìjọba òun tó gbé faculty agric kúrò ní LAUTECH lọ sí Ìṣẹ́yìn náà ló tó gbé oríṣiríṣiríṣi míì wá sí LAUTECH. Faculty of Arts nìkan tí wọ́n ti gbé wá síbẹ̀, gbogbo àwọn ọmọ tí wọ́n máa wá bẹ̀, wọ́n pọ̀ ju àwọn ọmọ tí Faculty of Agric lè gbà lọ. Yìí tí mo ń sọ yìí tí mo rí ni, kì í ṣe pé tí mo fẹ́ àbí tí mo fẹ́ sọ. Àwọn tí wọ́n bá tún sọ̀rọ̀ àwọn bínú sí bí ẹ ṣe gbé Faculty of Agric kúrò ní LAUTECH lọ sí Ìṣẹ́yìn, àárán wọn o. Mo sì gbà pé tí mo sọ yìí, bàbá mi kábíyèsí Olùmọ̀gẹ́gẹ́ náà fọwọ́ sí, torí pé àǹfààní tá a ti tún rí lẹ́yìn Faculty of Agric ó ti pọ̀ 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 ju kí a máa bá ìjọba dìtẹ̀ lórí ọ̀rọ̀ ní tó ti ṣèpinnu lórí lọ. A bá bàtí ẹ̀ sọ kankan, ó yẹ ká lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, ó yẹ ká lè yin ìjọba Ṣèyí Mákindé lógo ni, nítorí wípé ẹ̀yin ẹ̀ wo iye ọdún tí a ti kúrò níjọba ní láti ayé bàbá bàbá wa, torí ẹni tó bá ti jẹ́ àgbà, tó bá ti jẹ́ oyè tàbí tó wà nípò ńlá, bàbá náà ni, bá àjábúrò bá àjọmọ fún yàn. Bẹ́ẹ̀ ni ó jẹ́. Nígbà tí a ti parí ìjọba láti 2011 títí tí wọ́n fi ṣe ọdún 8 míì lẹ́yìn rẹ̀, kò sí àǹfààní kankan tí wọ́n ṣe sí LAUTECH. Ẹnu mi gbà á torí pé mọ̀ kó dúdú ni. Ìgbà tí alẹ́ àjọ ń ṣe àjọṣe àjọ tó ṣe Ọ̀yọ́, Ọ̀ṣun àti Ọ̀yọ́, Ọ̀ṣun ọ̀dà kankan sí mọ́. Èmi náà wà nú àwọn ìgbìmọ̀ tí ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ Community Foundation, èyí tí General Pópóọlá ń ṣe olórí rẹ̀, tí a kó jọ. Ó dé ìgbì kan pàtàkì tá a lọ bá gómìnà lọ́yọ̀ọ́ State bá náà, Ọlọ́run bá lè pàṣìṣe rẹ̀ rẹ́, ìyẹn Ajímọ̀bí Abíọ́lá. Ó ní a sì ṣe wípà fẹ́ pé Ògbómọ̀ṣọ́ nìkan ló ní LAUTECH, Ọ̀yọ́ lọ́mọ ní kì í mọ̀ sí Ògbómọ̀ṣọ́. A ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwa ni àwọn ọmọ ìyá rẹ̀ lára nígbà tí ó tó dorí kọlẹ̀. Kódà àwọn kan láwọn ọ̀rà, ó ní wọn ẹ sọ fún wọn o, àwọn ẹlẹ́wọ̀n tí aláwọn ọ̀rà o, wọ́n kàn fẹ́ sanwó wọn sínú agbóòtú ni o, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tí bẹ́ẹ̀ tí ojú tó wọn lójú, ìjọba ò san owó fún àwa tá a ní ilẹ̀ ń bẹ̀ gbà wọ́n gbà tipátìkúùkù, àti pé ẹlòmíì wọ́n fẹ́ fi bá orúkọ wa jẹ́ la fi filẹ̀ dáadáa kẹ́ o. Tí ẹ bá nílẹ̀ kan làwọn rí, ó sì ní tí òfin wí, tí ẹ bá lẹ́ẹ̀ filẹ̀ ṣe, tẹ́ ẹ bá fi ṣe mọ́, ẹ dà padà fún àwọn tó nílẹ̀ ni. Tí a bá lè ronú pé torí pé ilẹ̀ pọ̀ mbẹ̀ làwọn fi fẹ́ rà á, àwọn tó yẹ kí wọ́n dá sí ọ̀rọ̀ kí ìyẹn Yorùbá sì yẹ lè máa ṣe dáadáa tó ọ̀dá ṣiṣẹ́ fẹ́ rà, ẹ sọ fún wọn pé kò sí, kì í ṣe tí wọ́n lè tà tí wọ́n lè rà o. Wọ́n sì kú òun bẹ́ẹ̀. Nígbà tí ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé di gómìnà ńlá mọ̀ tó rójútùú sí ọ̀rọ̀ LAUTECH, Torí lẹ́yìn ìgbà náà ni ló ṣètò láti rí wípé ìjọba Ọ̀yọ́ nìkan ló ń ṣe alábòójútó LAUTECH. Eléyìí bó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí èèyàn tiwa ní tó jẹ́ gómìnà Christopher Adébáyọ̀ Àlàó Akálà, ọlọ́run bá ní fọ̀rúnkẹ́ ńgbọ́ wà ń bẹ̀, a ṣe ètò, a sì fọwọ́ síwèé wípé láàárín Ọ̀ṣun àti Ọ̀yọ́, Ọ̀yọ́ yọ̀ọ̀dá kí Ọ̀ṣun yọ̀ọ̀dá kí Ọ̀yọ́ nìkan máa dá gbogbo iṣẹ́ rẹ̀ ṣe. Ó sá ìwé, ṣùgbọ́n nígbà tí tọrọ tó olóṣèlú dé, nígbà tí Ajímọ̀bí dé, wọ́n ti fi ọ̀rọ̀ òfin gbé Ọlágúnsóyè Òyìnlọ́lá tó jẹ́ gómìnà Ọ̀ṣun, wọ́n ti fi gbé kúrò bẹ́ẹ̀. Ìgbà tí ẹni tó wá jẹ́ gómìnà Ọ̀yọ́ State tó ní agreement yẹn lọ́wọ́, nígbà táwọn Ọ̀ṣun pè wá lẹ́jọ́ sí Supreme Court, tí wá tí ìbá sọ fún wa pé rárá, nítorí lọ kò sọ́nà mbẹ́, àtijọ́ ṣàdéhùn pé Ọ̀yọ́ nìkan ní ọmọ ṣe, wọn ò gbéwèé yẹn lọ sí court. Ẹ̀rù ọ̀bà mi láti sọ torí pé òdodo ni. Síbẹ̀síbẹ̀, nígbà tí Ṣèyí Mákindé dé, ó ṣe gbogbo ètò èyí tó yẹ pé kì í ṣe pé àkàsá ìwé lásán, owó rẹ́gẹ́dẹ́ ní gómìnà Ọ̀yọ́ State ló san fún Ọ̀ṣun láti rí i pé tinútinú tọkàntọkàn ni wọ́n sign agreement míì pé kí Ọ̀yọ́ kó máa ní LAUTECH. Nítorí náà, ẹ̀yin tẹ̀ ń lọ kóòtù pé kọ́lẹ́jì kan wọ́n ń gbé kóòtù níbi àárín yín iṣẹ́ o, ẹnu mi gbà á láti ọbẹ̀, torí wípé àwọn tí wọ́n ní ìlú tí wọ́n sì tọ́lọ́ kó ìlú lé ọ lọ́wọ́, wọn ò rán yín iṣẹ́ o. Yóò tiẹ̀ dùn mí jù pé àwọn míì wọn etí ẹ̀ sọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n múra kàkàkà, kí ló dé ẹ̀ gbọ́dọ̀ lọ lu sí kẹ́ ẹ máa lọ ṣe tí àlẹ́ yín nìyí, ṣùgbọ́n ẹ má pàtó ajẹ́ ní báyìí lórí pé Kò sí ẹni tó lè pé òun fẹ́ gba kankan kan ní dáadáa tàbí tó fẹ́ rí dáadáa ṣe pẹ̀lú ìjọba kọ́ máa lọ gbé lọ kóòtù, gbé lọ kankan.
Àká o, bàbá o.
Àwọn ọ̀ràn yín o, a sì ti sọ bẹ́ẹ̀ fún bàbá wa, a sì ti ṣèpàdé lórí ẹ̀. Ẹni tí wọ́n wí bẹ́ẹ̀ ni mò ń wí, wọn kò tiẹ̀ rán mi náà ṣe o, ṣùgbọ́n mo fẹ́ sọ fún mi, wọn ò rán mi, wọn ò fi rán mi.
Balógun o.
Ọ wà ní àkọọ́lẹ̀ wa pé ààrẹ nìkankan pé kó lọ kóòtù nítorí ọ̀rọ̀ wọn gbé kọ́lẹ́jì kan lọ sí Ìṣẹ́yìn o. Ibi tá a fẹ́ tó sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí tá a fi fẹ́ tó, ó tẹ̀ jẹ́ pé Ọlọ́run ò pé kó rí bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́run gbé síbẹ̀ ní ìsìn ọ̀kẹ́yìn sí wa o. Ẹ má jà á kẹ́yìn síjọba, àwọn ọ̀kẹ́yìn síjọba àrùn yín ṣẹ́ o. Nípa ti ọ̀rọ̀ LAUTECH yẹn, ẹ̀yin náà tó wá wò ó, ẹ wo ọ̀rọ̀ títì yìí nìkan, bẹ́ẹ̀ fẹ́ máa ṣiṣẹ́ ní Ìṣẹ́yìn, kọ́ ní LAUTECH ní Ìṣẹ́yìn, kọ́ máa ti Ògbómọ̀ṣọ́ lọ, ọ̀rá yìí ẹ̀ pátápátá rẹ̀ wákàtí kan ni. Ọ̀pẹ tó ọba sáré níwọ̀n tí èsè àpòjúdé tó lè yíwọ́, torí ẹni ó lè máa gbé Ìṣẹ́yìn tí wọ́n máa ṣiṣẹ́ ní LAUTECH l'Ógbómọ̀ṣọ́, ọ̀rọ̀ ọ̀rùn. Torí náà, àjọṣe làwa ń fẹ́ pẹ̀lú Ìṣẹ́yìn àtijọba o. Àwọn ọ̀bẹ nìkan jà wa, ọ̀bẹ nìkan sọ̀tá o. Ẹ̀yin ẹlẹ́tẹ̀lẹ́ pé tó ti ní ẹ̀kú kọ́tà ẹ̀kú kọ́tà, ọwọ́ yín ẹ̀yin lẹ̀ ń ṣe láyé àwọn ọ̀ràn yín ṣẹ́ o. Pé yóò ṣe rí nu. Lẹ́yìn náà, mo fẹ́ ká tó wá mọ̀ wípé nínú ọ̀nà ṣíṣe, mọ̀sán níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé kéèké pé a kàn ń la ọ̀nà lásán, kò sí ọ̀nà tí ìjọba Ṣèyí Mákindé tọ́lá tí ò nítumọ̀ yóò fi sun kankan tọ́nà ìbá jáì tọ́wọ́ kọlu bẹ́ẹ̀, nǹkan báyìí yóò mú wa nípa ọrọ̀ ajé, nípa ìgbésí ayé ìrọ̀rùn. Nítorí náà, gbogbo rẹ̀ bẹ́ẹ̀ náà ni èyí tó ti ṣe bòmí Mọ́níyà nìbàdàn sí Ìṣẹ́yìn, bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ túrú òkè odò Ògùn tí wọ́n wí yẹn sí Ìṣẹ́yìn, bẹ́ẹ̀ náà ni ti Ògbómọ̀ṣọ́ yìí. Ṣùgbọ́n kókó rẹ̀ tó jẹ́ èmi lógún tó mú mi lọ́kàn ni pé ó mú ìrọ̀rùn wá láti Ìṣẹ́yìn sí Ògbómọ̀ṣọ́, ó sì mú ìrọ̀rùn wá fún àwọn tí wọ́n ń ṣe ètò ẹ̀kọ́ ní LAUTECH lọ́nà méjèèjì tó wà láti lè ṣe. Kì í ṣe nǹkan tuntun, kì í dẹ̀ ṣe nǹkan tó ní òrírí. Níta gbígbà náà táwọn náà fi sọ pé ààrẹ bá ní fílẹ̀ ni pé tọ́lá pé èèyàn pilẹ̀ rẹ̀ pé Multi campus system lálò kò ní ná wa lówó tó èyí tí ẹ tà ṣe nìsín. Ṣùgbọ́n ṣé bí ẹni tó lóun ó ṣe, ṣé bí owó ìjọba rẹ̀ náà ni wọ́n fi ṣe àbí wọ́n gbà pọ̀ lọ́wọ́ wa láti ṣe ni? Kí wàá ní wàhálà tí yín o? Ẹ̀yin tẹ̀ ń lọ kóòtù ààrẹ yín o, ẹ lọ kó nǹkan ẹ tí ọba sì kó nǹkan tó kàkà yìí fún yín yìí. Nítorí tó bá yẹ ní kí wọ́n fi dá sẹ̀ríà fún àwọn bàbá wa ní òṣèré yìí kọ́ o. Àlàáfíà, àjọṣe, ìrọ̀rùn là ń fẹ́ láàrin LAUTECH tògbómọ̀ṣọ́ àti tìṣẹ́yìn, láàrin Ògbómọ̀ṣọ́ àti Ìṣẹ́yìn, láàrin Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́. Àìjà ẹnu mi sì gbà wípé láàrin Ìbàdàn sí Ògbómọ̀ṣọ́ àìjà, àwọn jọ kóra wa jọ bá ẹni tó wá fẹ́ jọ̀ta wa jà ni. Mo sì mọ ọ̀pọ̀lọpọ̀ lórí eléyìí léètọ́ tí tó dá mi lójú pé ọ̀rẹ́ alájọṣe la jẹ́ pẹ̀lú Ìbàdàn. Ọlọ́run ọba tó ní ká ṣe eléyìí ló jẹ́ kí adáadáa ń bẹ́ o, àgbọ̀dọ̀ jà o, àní rí ẹgbẹ́ ẹ̀yìn o. Ìlọsíwájú ọmọ bá LAUTECH yóò sì máa bá gbogbo tí gómìnà àti gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ State máa ṣe ní gbogbo ìlú yòókù. Àjọṣe wọ̀ ní bàjẹ́ o. Ẹ kú oríire tòní o, oríire náà ni ó jẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run àti àwọn tó nílẹ̀, àní ṣìrìn níbẹ̀, àní forí sọ́gi o, torí pé ẹyẹ yìí fò kó forí sọ́gi. A máa lọ, a máa bọ̀ pẹ̀lú ìrọ̀rùn ni o. Ọrọ̀ ajé wa yóò máa gbérí ni o. Ẹ ṣé o, dúpẹ́ púpọ̀.
Bàbá o.
Ẹ bá mi fún bàbá ní àtẹ́wọ́ kó rinlẹ̀ bí ọ̀wàrà òjò. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tí bàbá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn tí wọ́n ń bá ọ̀rọ̀ yìí bọ̀, Oríyọmí, àwọn àárín kọ̀ọ̀kan ń bẹ tí bàbá sọ̀rọ̀ tí mo retí àtẹ́wọ́ olóore kó máa rú wọkọ̀ fún gómìnà. Àmọ́ àwọn àtẹ́wọ́ yẹn bóyá torí pé ọ̀sán ti pọ́n.
Bẹ́ẹ̀ ni, àtẹ́wọ́ kì í fẹ́ cooperate tọ́sán bá pọ́n.
Ẹ torí ìmọ̀nù ti máa fagi.
Téèyàn tó ń retí gọ́vnọ̀.
Àmọ́ ìwọ̀n èèyàn ti jàmàlà.
Tí ń retí aṣojú ààrẹ.
Wọ́n ti jàmàlà láàárọ̀ ìdarí.
Èmi sẹ́nu kù di Ògbómọ̀ṣọ́ ni o.
Èmi ò náà tí fẹnu kàn.
Èmi àti ìjọ máa kó ni.
Orí bákan náà. Lórúkọ bàbá wa kábíyèsí His Imperial Majesty Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, ẹ bá fún bàbá Dr. Saka Balógun látẹ̀wọ́. Inú mi dùn pé Ògbómọ̀ṣọ́ láti
Àtẹ́wọ́ yẹn wọlé dáadáa. Bàbá ní.
Ọ wá pàtẹ́wọ́ tí wọ́n tún pa. Gbogbo àtẹ́wọ́ ibi tí bàbá ti sọ̀rọ̀ gómìnà níre níre pé gbogbo owó tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi tu Ọ̀ṣun lójú, tí wọ́n fi túwọ́ lọ́rùn LAUTECH, owó tó gbé nǹkan ṣe láàrin ìlú, láàrin ìpínlẹ̀, láàrin ìgboro ni. Wọ́n ní wọn ò sì béèrè kọ́bọ̀ lọ́wọ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Sátẹ̀wọ́ rẹ̀ ò sí lé ni.
Àtẹ́wọ́ ńlá nu o. Èmi náà wá rántí bàbá tó sọ̀kan o.
Ṣáwò.
Bàbá ní Faculty of Agriculture tí wọ́n gbé lọ sí Ìsẹ́yìn. Pé gómìnà wá wá faculty tó tún tóbi tó kẹnu. Yẹn Faculty of Arts. Wọ́n ní wọ́n wá fi replace ẹ̀ ní Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Ẹ̀ ní pé yòó náà tàtẹ̀wọ́.
Wọ́n fi gun dígun. Àtẹ́wọ́ rẹ̀ dà. Wọ́n tiẹ̀ tí a sọ kinní kan. Ẹ̀yìn a kú oríire péjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò ṣèpinnu pé nígbà tí wọn kàn tiẹ̀ wọ́n fapá jánu tí wọ́n fapá jánu. Àmọ́ jẹ́ pé owó Ògbómọ̀ṣọ́ Development Union la fi ń ṣe LAUTECH. Ọ̀dà ẹ̀pá ọkọ̀ rẹ̀ dà. Ẹ bá ti sọ lóko Ọ̀yọ́ dèsè tí ọ̀jẹ̀ Ládòkè Akíntọ́lá mọ́. Sẹ́yìn pé kálukú ó jókòó jẹ́. Ìjọba ọ̀wá ṣe bẹ́ẹ̀ sẹ́yìn ní pàtẹ́wọ́ yẹn náà.
Àtẹ́wọ́ ńlá wọn ni.
Yàrá púpọ̀ láwọn rẹ́rìn torí ẹ mọ̀ tí mo sọ bó dẹ̀ ṣe wà nìyẹn.
Eléyìí ọ̀wá jẹ má tẹ̀wọ́, ó jẹ mọ́ kí n lọ rí bàbá lẹ́yìn mi.
Èwo nu?
Mo fẹ́ dá àwọn sọ̀bíọ̀ tí wọ́n ojú sánmọ̀ Sáúdí mọ̀.
Ọ̀fẹ́ mọ àwọn sọ̀fíọ̀ tí wọ́n ojú sánmọ̀ Sáúdí.
Mo fẹ́ mọ̀ wọ́n.
Ẹnu tí ọ̀bá bàbá ló lè sọ o.
Èmi ẹ̀yìn ní ti bàbá bàbá.
Torí ẹ lè yanjú ẹ̀ lé Ògbómọ̀ṣọ́ o.
Ẹ lọ bá ń lé ní.
Ẹ dé Ìbàdàn o.
Ìdè Ìbàdàn, ìdè Ìbàdàn.
Ìbàdàn làwọn sọ̀fíọ̀ yẹn wà o. Ìwọ lọ bá bàbá.
Nígbà bá lọ́dọ̀.
Ẹ wọ́n sì mú ọ lọ sí ibì kan. Àwọn ebi wọn lọ fẹ́ mọ sọ̀fíọ̀ Sáúdí. Wọ́n wọ́n Mọ́kà, wọ́n wọ́n Mọ̀dínà.
Wọ́n ní a sọ pé gbogbo lẹ̀ gbogbo lẹ̀ tó lẹ̀ tọ́lọ̀ sí ni.
Tọ́lọ̀ ni.
Àbí?
Ọwọ́ àríbi tá à ń lọ ní ìsìn.
Ibẹ̀ ní sà.
Yóò dà fún ọ.
Ẹ lè wo lọ́dọ̀ mi sà.
Mo tiẹ̀ ti rí bí.
Ẹ ní sáwọn ẹ wo lọ́dọ̀ mi.
Ẹ mọ̀ wùlẹ̀ sáhun, èyí tó ṣe ń bẹ láyé ọ̀tọ̀. Má fi lè tu mi lójú. Bàbá ti ròyìn ọ̀nà yìí.
Gbogbo àwọn tó ń gbabẹ̀ lánàá, gbogbo àwọn tó ń gbabẹ̀ lónìí, gbogbo àwọn tí wọ́n ti ń yọ́ bẹ́ẹ̀ gbà tó rà tí ì ṣe.
Bẹ́ẹ̀ ni, àwa ẹja kóra wa pọ̀ mọ́ sí báyìí jọ yọ́ bẹ́ẹ̀ gbàdé ni.
Gbogbo àwa tá a ti ń yọ́ bẹ́ẹ̀ gbà.
Àwa.
Àwa tá a ti ń yọ́ bẹ́ẹ̀ gbà. Sí máa yọ ọ̀gá láàárọ̀ yìí náà ni.
Bẹ́ẹ̀ ni sà, ayọ̀ gbà.
Òótọ́ ni wọn ò tí ì gbé téèpù rẹ̀. Ayọ̀gbà.
Mo kó àwọn èèyàn méjì kan wá, mo mọ̀ kó wọn wá ni. Ẹ̀wọ̀n táwọn kan ń bẹ lórí rédíò tẹnu wọn gbọ́rọ̀ jà wá presenter lọ. Àwọn analyst. Fẹ́mi Babalọ́lá àti Pásítọ̀ Ṣẹ́gun Ògúngbà. Mo lọ́jà kó ọkọ̀ àjọ lọ ni.
Kókó wọn wá.
Fúnra pásítọ̀ náà wá wakọ̀. Tí wọ́n bá wá lọ́dọ̀ ẹ̀ wá ní, "Ah, Ṣèyí tí a yóò."
Sọ̀rọ̀ ìkọ́dù wọn.
Ah, wọn ò mọ̀ pé mo lọ́dọ̀ àlọ́.
Yẹn bá wọn.
Wọ́n kúrò ara wọn gbọ́.
Yẹn bá wọn. Bọ́mọ ẹni bá dáa káwé. À ń lọ sí ọ̀dọ̀ alága ẹgbẹ́ àwọn